Èmi jẹ́ nìkan tí ò kì í encourage anybody pé kó lọ ṣe polygamy, because my own is peculiar, my own is Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn. Èmi náà ò dẹ̀ kọjá àyè mi.
Adégẹyè ìlú wo? Adégẹyè wo gan la ń sọ?
Ah, ọmọ bí ní Ọ̀yọ́ o. Adégẹyè, ọkọ orí mi, ọkọ àyà mi, King Sunny Adé.
Pam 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 pam.
Sunday Adéníyì Adégẹyè.
Pàpàlà. Mo ti ń ta gìtá ni, a ta gìtá bí ẹni láyé. Ìrìn àjò ẹ̀yìn àti King Sunny Adé, ó mọ̀ dùn gbọ́ngbọ́n, kò ní burú, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Adúpẹ́ fọlọ́run. Ṣe rí case èmi àti Tọ́pẹ́ Àlàbí, ọ̀rẹ́ ni wá, sisters náà dẹ̀ ni wá ni mo máa pè é, torí pé ká tó dénú tíátà láti mọ́ra wa.
Níbo kẹ̀?
Ah, ní Shilon. Ẹ̀ a ti mọ́ra wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó dẹ̀ jẹ́ ẹni tí Ọlọ́run náà fún ní ẹ̀bùn. Ìgbà yẹn tí máa fẹ́ ṣe orin, torí èmi ni mo kọ́kọ́ ń ṣe, tí máa fẹ́ ṣe orin, mo fẹ́ ṣe anything, ó máa wà around.
Ok, soundtrack yẹn tí gbogbo ayé mọ̀, Tọ́pẹ́ Àlàbí náà mọ̀, ẹ̀yin ẹ ti kọ́kọ́ ṣe ká sóhun kó tó.
Ah, mo ti ṣe gbà, mo ti ṣe dáadáa.
Wọn náà ti parí ìjà sí lóòótọ́ ni?
Ṣe?
Saheed àti Fathia, ṣe lóòótọ́? Ẹ kàn sọ fún mi káwọn ti ilé mọ́ mọ̀.
Tí wọ́n bá sọ pé àwọn parí, àwọn ẹ máa rí mi pé ìjọ kan ẹ kàn rí mi gbọ̀ngàn gbọ̀ngàn gbọ̀ngàn, ẹ̀yin èèyàn, ẹ bá mi jó, ẹ bá mi yọ̀ o, ẹ ẹ ẹ. So tó bá ní bẹ́ẹ̀ ni, mo wà lára àwọn tí inú ẹ̀ máa dùn púpọ̀, torí màá lè jókòó sáré àwọn méjèèjì. Kò ní ṣe pé ah, àbí wọ́n ṣe gbèjà Saheed ni, àbí ó gbé, màá lè jókòó báyìí láàrin àwọn méjèèjì pé òkè.
Mọ̀mọ́, ṣùgbọ́n lónìí a rí pé nípa tí Ẹfúnróyè unicorn, a rí pé tí Saheed bá jó báyìí, Fathia ó jó báyìí, Khalid ọmọ wọn náà wà láàrin àti Jamalu, wọ́n ṣàjọ ń kọ́ ọmọ olùbọ̀pọ̀.
So, inú mi á dùn. Ah, mo Mo like Mo like ẹ̀. Mo máa ń gbádùn ẹ̀ ni.
Ẹ fẹ́ bẹ́ẹ̀.
Tí n bá ti feel ẹ̀ báyìí, bá ti play ẹ̀ báyìí, màá tún play ẹ̀, màá tún play ẹ̀, màá tún ṣe báyìí, ah, so mo enjoy ẹ̀ gan.
Ah, àṣẹ ọmọ ló parí kínní nìkan táwọn Sẹ́ríkì Sàràkí ò lè parí ńgbà náà lọ.
Tó bá ti rí bẹ́ẹ̀ báyìí, mo máa gbàlù gan. Ẹ máa jó, máa yọ̀ o.
Ṣé kò tíì rí bẹ́ẹ̀
Ẹ òun náà ni mo ṣe sọ fún yín pé
Tó lójú tèmi ó ti rí bẹ́ẹ̀, lójú tèmi ó ti rí bẹ́ẹ̀ o.
Láti lè gbọ́gbọ́n ọ̀hún ẹni ẹ ṣe rí. So tí wọ́n bá wá sọ pé wọ́n ti parí ẹ̀ báyìí pátápátá, gbogbo number one lèmi tínú mi máa dùn.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Oyinmomo. Lẹ́tọ̀ ètò náà ní Oyinmomo láti àgbàlá AK Media Concept, níbi tí a ti ń ṣètì ọba alára mi ní kí ó máa dùn jẹ fún kálukú gbogbo wa. Lónìí, a ti lọ sí àárín gbogbo àwọn olórin, àwọn òṣèré, àwọn tí wọ́n tún jẹ́ tọmọṣẹ́ lẹ́yìn ìtàgé ẹ, gbogbo ẹ̀ náà ni ìyá wa dára ni wọ́n kó pọ̀. Ká sọ nípa crew ni, àwọn tó ń yà á, àwọn tó ń ṣe lẹ́yìn agbo, àwọn tó tún ṣe lójú ọ̀gbagadè tí a fi ń rí wọn, tí a fi ń wò wọn, àti ká tún kọrin náà, àtàwọn business míì. Wọn ò tún wá bá mọ níbẹ̀ nìkan o, nípa pé a tún wá ń ṣe ètò ìlera. Bọ́n ti ń lọ Amẹ́ríkà lónìí náà ni wọ́n lọ sí London lọ́la. Ìyá wa dáadáa, Ayaba Bọ́sẹ̀ Olúbọ̀, aya Adégẹyè, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ kú lé.
Ẹ káàbọ̀.
Ẹ̀yin èèyàn mi lé, ẹ máa kú lé, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ̀yin tó àfikàn ìfikàn náà kù, wọ́n tó wá tún jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, yes.
Ó di márùn.
Ah, Olúwa ni.
Àti wá kó gbélé ìpapọ̀ mà, bó lè ṣe ṣe, bó ní ìrìn àjò ń ṣe bẹ̀rẹ̀ gan pàpà?
Alára ire ni Ọlọ́run ọba.
Àdúpẹ́.
Tí Ọlọ́run bá ti fẹ́ dá àrà.
Àti olóṣèlú.
Bẹ́ẹ̀ ni.
Kàtúnyẹ náà ó yá.
Ọlọ́run bá ti fẹ́ dá àrà, á kàn máa mú wa báyìí, á fi wá mold nǹkan tó tún wò ó, á wá jẹ́ kí a máa run tuntun ní gbogbo ìgbà.
Ká máa run tuntun.
Èèyàn máa run tuntun, torí tí Ọlọ́run bá ti fi ẹni yẹn dá àrà kan, tó bá tún wo Ọlọ́run, á tún mú ẹni yẹn, á tún fi dá àrà míì, ẹni yẹn á wá máa run tuntun.
Eléyìí ẹni tó wá láti ilé alákọ̀wé, tó wá lẹ́ni tó ń ṣe tíátà, mọ́ jó mọ́ ló ń fẹ́ sọ̀rọ̀, mọ́ ló ń fẹ́ ṣe gbá ṣàwo ṣe gbogbo ẹ̀, bó làwọn òbí ṣe tẹ́wọ́ gbàǹgbà náà ṣáṣá fún yín láyè bẹ́ẹ̀ ni àbí?
Ẹ ṣeun gan ni, olóòtú. Ṣe rí ọ̀rọ̀ family mi, wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n máa ń ní ìtẹ́lọ́rùn tó bá ti kàwé.
Kọ́kọ́ kàwé náà.
Ẹ̀hẹ̀, tó bá ti kàwé, wọ́n máa ń ní ìtẹ́lọ́rùn, torí mi ò Gbà ní ìmọ̀ràn lọ́kàn ara mi pé bóyá mo fẹ́ ṣe entertainment. Gbogbo bí mo ṣe ń ṣe ní secondary school, mo rò pé mo kàn ń ṣeré ni. Ẹ̀hẹn. Ohun tó wù mí ni pé mo fẹ́ ṣiṣẹ́ ọlọ́pàá àbí kí n jẹ́ doctor. Bẹ́ẹ̀ ni. So but ìgbà tí mo sọ tọlọ́pàá yẹn lójú ìyá nọ́ọ̀sì, ìyá nọ́ọ̀sì wò mí, ìyá nọ́ọ̀sì wò mí pé, "Are you alright?"
Ìránṣẹ́ yìí ni ọlọ́pàá bò.
Ṣé mọ̀? So ìgbà tí mo ṣe secondary school mi ní Èkìtì, Èkìtì State náà la máa pè é sí Ondo State ní tẹ́lẹ̀.
Nígbà yẹn.
Nígbà tí mo ṣe secondary school mi ńbẹ̀ ni mo ti ń ṣe gbogbo àwọn à ń kọrin ní palace, à ń ṣe tíátà, à ń ṣe gbogbo ẹ̀yẹn ni mo ti máa ń kọrin kiri. Mo lẹ́gbẹ́ ẹni tó bá fẹ́ ṣe ìyàwó àǹtí mi, mo yẹ kọrin o. Ṣé mọ̀? Àti yá Mo gbogbo time yẹn, between the ages of 11 and 15, wọ́n ti mọ̀ mí dáadáa.
Ọmọ ọdún mélòó mà?
Kì í ṣe pé láàárín Ẹ̀fọ̀n nìkan, ní èrìò Arámọkọ, gbogbo ibẹ̀ yẹn ti mọ̀ mí, tó jẹ́ pé mo kàn máa ń wá sèkó nínú holiday nítorí bẹ́ẹ̀ mo ti ṣe secondary school mi. So ní palace, wọ́n bá fẹ́ joyè, tí bá ṣáà ti mọ̀ pé wọ́n fẹ́ ṣe nǹkan, mo máa lọ fúnra mi ni pé àgbò wọ́n fẹ́ ṣí ilé epo náà. Mo gbàgbọ́ ipò ló máa jẹ́ ilé epo àkọ́kọ́ ní Ẹ̀fọ̀n Alàyè ńgbà yẹn.
nílùú
Mo ní láti lọ tètè sọ fún wọn sílẹ̀ wípé mo lè kọrin eré ìbílẹ̀.
Kó lẹ́yìn sọ fún wọn náà SAD.
Màá wí sí wọn ní ìpẹ̀lẹ́ o, àwọn èyí fẹ́ ṣeun, mo yẹ kọrin o, mo dẹ̀ ní ọ̀rẹ́ mi àti yá gbogbo ìró aṣọ ìbílẹ̀ àwọn òbí wa.
Àwọn granny.
Àti kò lọ. So ìyẹn ló yẹ kó mọ̀ mí kó tó di pé mo ṣe tán ní secondary school. So ìgbà tí mo padà sékòó, mi ò ní lọ́kàn láti pé bóyá mo ń ṣe entertainment, but mi ò kà á sí iṣẹ́, mi ò rí gẹ́gẹ́ bí career. Mo kàn believe pé mo ń enjoy ara mi. Àwọn èèyàn believe pé mo funny, mo strict, so mi mọ bí mo ṣe lè ṣe. Mo jẹ́ ẹni tó wà firm, but mo funny, mo lè máa ṣàwàdà látàárọ̀ dalẹ́. So bí mo wá ṣe ṣe àárín yẹn, so mo believe pé mo ṣe funny. So Clean Studios nígbà yẹn náà tí mo wà, a máa jókòó síwájú ta lórí mọ́tò ńbẹ̀ ni a máa ṣàwàdà. So gbogbo kíní yẹn mo kàn ń ṣe pé mo ń enjoy. Mo wá fi escape from life tí ẹbí mi ní. Kò ń ṣe pé bóyá ìyá mi burú o, but ẹ máa wọn rules and regulations.
Òfin pọ̀, òfin tó tó.
Ilé tó ní Ẹ tí màmí ò bá sílé, ẹ̀ tí ẹ lè sọ kalẹ̀ nínú flat pé ẹ fẹ́ ṣeré. Ó dìgbà tí màmí bá wà nílé.
L'Ékòó àbí l'Ékìtì?
Ní Èkó.
Èkó ń bí.
Lẹ́kọ̀ọ́ ń bí ni, torí Èkó ni gbogbo wa wà tẹ́lẹ̀. Gbàgbà tó di 1974, dad mi kú. So a dẹ̀ ti wẹ́rẹ́wẹ́ báyìí ni wá. So grandmother mi wá wá láti Ẹ̀fọ̀n wá take care wa. Ó dúró ti màmí fún bíi ọdún 4 sí 5. Ṣùgbọ́n tí màmá wa ń padà lọ, torí èmi ni mo ẹ̀ tẹ̀, èmi ni second to the last, so èmi ni màmá máa ń sábà gbé jù. Èyí àbúrò mi wà lọ́wọ́ màmí, so mo wá use mọ́ màmá àgbà yẹn. So gbà tán ìyá mi dẹ̀, ojú wọn le díẹ̀ báyìí. Ìgbà tí màmá àgbà wa lọ, màmá ṣì wà.
Màmá ńkọ́ báyìí lónìí? Alhamdulillah.
Yeah, my mom is 60, 86 now. 86, yeah, doing great.
Àdúpẹ́.
So bí mo ṣe tẹ̀lé màmá lọ sílùú òkè nìyẹn. Mo tẹ̀lé màmá lọ. Ọkọ ẹ̀ dẹ̀ jẹ́ èèyàn takuntakun nílùú ológundé ọ̀fẹ́ fún àlàyé. So ọ̀dọ̀ wọn ni mo wà. Kò sí pé wọ́n ń sọ òyìnbó sí mi, kò sí pé wọ́n ń sọ Èdè ni.
Èdè.
So kò pẹ́ ni mo ti pick èdè yẹn. Bí mo ṣe ń ṣe nílùú nìyẹn tó jẹ́ pé wọ́n ti mọ̀ mí. So pípadà sékòó, mi ò count ẹ̀ to be anything. Mo sì focus pé mo fẹ́ lọ sí school, kí n di medical doctor. Ohun tí ọlọ́pàá dẹ̀ wù mí, that is ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ló wù mí.
CID.
Nígbà yẹn mi ń ronú ọlọ́pàá tó wọṣọ.
Tí ọmọ wọṣọ káàkiri.
Ẹ̀bọ̀ tí ìyá mi ní ò gbà. So bí mo ṣe rìnrìn àjò yẹn ni. So mo dẹ̀ wà ní Clean Studio ńgbà yẹn, máa gbérin, máa ṣe ìpolówó nígbà yẹn, torí máa yẹn ó kóyàn mọ́ra gan gidi.
Ẹni tó ní.
Kingsley Ogoro, ó kóyàn mọ́ra àti pọ̀ jù. Ibẹ̀ ní permanent office wa. Kò tiẹ̀ dẹ́lòmíì mọ̀.
Ẹ̀yin àtàwọn owó nígbà náà táwọn náà lórúkọ.
Ah, ibẹ̀ yẹn ó jẹ́ ibi tí ó build ọ̀pọ̀lọpọ̀ orúkọ lónìí ní Nàìjíríà. Ní ibẹ̀ ni ó jẹ́ center, torí ní àsìkò yẹn náà, Ṣẹ́gun Arinze wà ń bẹ̀, Ese Agese, Mercy Adichie, Yinka Davis, Bawa, JT Tom West, is late now.
No more.
Bọ̀bọ̀ tó kọ wẹ́líwẹ́lí yẹn náà, yes, Kingsley, that one was the keyboard. Yomi Omidiran wà ń bẹ̀, Bọ́lá Abímbọ́lá wà ń bẹ̀,
Mọ́fìtì àbí kíní kan, Bọ́lá bí Bọ́lá, ok.
Bọ́lá bí Bọ́lá, ó wà bẹ́ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ gbajúgbajà lénìí, wọ́n gba Clean Studio kọjá.
Bẹ́ẹ̀ kọjá.
Kò dẹ̀ má ní òun bínú, anybody máa jókòó bó ṣe wù wọ́n ni. So èmi dẹ̀ sì wà ní Yaba Tech ńgbà yẹn. So tí n bá ti close in school.
Course wo lẹ ṣe Yaba Tech ńgbà náà?
Computer science ni mo ṣe. Computer science ni mo kọ́kọ́ ṣe láyé mi. Lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ attempt láti wọ university tí mo dẹ̀ mọ̀wé, torí Ọlọ́run fún mi ní àǹfààní yẹn, ṣùgbọ́n nínú kan sọ pé wọ́n mú mi níbì kan pé ká tó débẹ̀, wọ́n ti típẹ̀sì ẹ̀, wọ́n ní kinní kan kinní kan. So ló fi ṣẹlẹ̀, ìyẹn ló gbé mi lọ sí Yes, mo ṣe fún wọn gbà díẹ̀ níbẹ̀.
Ṣàṣẹlẹ̀ gbà yẹn. Lọ ṣe computer science ní Yaba Tech. Tíátà wa ń kọ́, bó lẹ ṣe wọnú ẹ̀?
Inú Clean Studio nìyẹn ti bẹ̀rẹ̀. Mo máa ń ṣe orin. Tí èèyàn bá fẹ́ ṣe fíìmù, nǹkan tó ní láti ṣe ni pé kò kàn sọ brief fíìmù yẹn fún mi, so màá ti ṣe orin ẹ̀.
Bí soundtrack àbí?
Bí soundtrack àti advert. Ó ní àwọn media outfit ńgbà yẹn tó yẹ pé wọ́n bá fẹ́ ṣe advert permanently, mo máa ń wà ní àwa studio rat làwa máa wà standby síbẹ̀. Ó ní man kan, Mr. Adéwálé, ó máa ń sábà pè mí through Yomi Omidiran gbà yẹn, tó yẹ pé tá a bá fẹ́ ṣe ìpolówó, ah, ìgbà yẹn rere báyìí, tó yẹ pé tí má jókòó sínú ilé, ká tó rí ìṣẹ́jú mélòó kan, mo ti gbóhùn ara mi nínú rédíò fún bíi mẹ́ta mẹ́rin. So Clean Studio yẹn ni mo wá wà níjọ́ kan ní Prince Alade Aromire àti Ọmọọba Jídé Kòsọ́kọ́ ni wọ́n wá sí Clean Studios ní àsìkò tí wọ́n fẹ́ ya Obìnrin Àsìkò. Àwọn orin kan dẹ̀ wà tán gbọ́dọ̀ ṣe sílẹ̀ Kí ìyẹn náà fi wá sí studio.
nínú ẹ̀ ń bẹ̀.
Bí relationship wa ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Orin tó wá lò ní Obìnrin Àsìkò, ṣé ẹ tiẹ̀ orin yín náà ni àbí ohun ẹlòmíì náà lò síbẹ̀?
Ohun ẹlòmíì ni, ṣùgbọ́n ní kíkọ, ṣe understand, torí mo ní àǹfààní kí n gbọ́ nǹkan kan, kí n tí ẹ bá sọ nǹkan fún mi sí, mo lè kọ 10 pages. Yes, nǹkan tí Ọlọ́run fún mi nìyẹn.
Nígbà àbí dìsín náà?
Dìsín. That is why tó jẹ́ pé presently nsìn, I'm a data analyst and I write journals about prevention of diseases lọ́sọ̀ọ̀sẹ̀, because mo ti ń volunteer fún UN nsìn, ọdún kẹjọ nìyí. So and wọ́n dẹ̀ lu ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mo ń kọ.
Tẹ́ ń kọ.
Bẹ́ẹ̀ ni. So ohun tí mo ní ní ẹ̀bùn tó jẹ́ ẹ̀bùn mi tí ó hide sí mi lára, tẹ́ pé àwọn tí mo ti kọrú ẹ̀ fún rí ni wọ́n mọ̀, ṣe understand? Ohun tẹ́ bá rí tí wọ́n bá kọ silent pen sí, èmi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Silent pen.
Silent pen.
Gègé tí ò pariwo rárá.
Bẹ́ẹ̀ ni.
Tí ó mọ̀ ṣe wíníwíní, àmọ́ nǹkan tó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ayayaya, nígbà ẹ pàdé Àlàdé Aromire àti Jídé Kòsọ́kọ́ ní studio, ṣé àwọn wọ́n fà yín kó studio, ẹ wá di pé darapọ̀ mọ́ ni àbí òun ṣe jẹ́?
Gbogbo time yẹn náà mo ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, but mo fẹ́ràn pé kí n lọ máa ṣe polówó, kí n máa ṣe gbogbo ẹ̀. So tán bá ní nǹkan tán fẹ́ record, wọ́n á pè mí. Tán bá ó di pé mo lọ mọ́lé wọn, wọ́n dẹ̀ ní studio kékeré sínú ilé wọn. Èyí tẹ́ kẹ́ tó wí kẹ́ tó fọ̀, mo ti ṣe voice, wọ́n ti mú voice mi, wọ́n ti gbọ̀n yẹ́túyẹ́tú, wọ́n ti fi drum kékeré kan báyìí, wọ́n ti fi sí. Torí Àlàdé Aromire jẹ́ ẹni tí ó ní ọgbọ́n púpọ̀. Láti ọjọ́ tí Prince Aládé Aromire ti fojú kàn mí ló ti pinnu lọ́kàn wọn pé àwọn ló mọ nǹkan tán rí, wípé ẹni yìí, wípé talent ni. He said it in my presence, wọ́n sọ lójú mi báyìí, torí pé nígbà yẹn, téèyàn bá ti mú mi nìkan wọ studio, á kàn ní láti wá ọkùnrin tó lè kọ bass ni, torí èmi nìkan máa kọ parts mẹ́ta. Yes, máa ṣe three parts. So bọ́n ṣe bẹ̀rẹ̀ sí invite mi ni mo wá mo mọlé lọ́dọ̀ wọn. So tí bá ṣe voice kékeré, wọ́n á ṣe, wọ́n ní studio kékeré síbẹ̀. So mo come in gẹ́gẹ́ bí production person ni, kì í ṣe bóyá mi ò plan pé mo fẹ́ act, mi ò rò ó. So mo come in bí assistant wọn, bí ẹni tó fẹ́ kọ́ṣẹ́ lọ́wọ́ wọn, but torí odidi bí ọdún 3 4 tí mò ń bá wọn ṣe script orin, mò ń kọ orin, mò ń ṣèpolówó, soundtrack, gbogbo ẹ̀. Then mo bá tán bá pè nǹkan mi ni máa kọ sílẹ̀ bọ́n ṣe máa ṣe, tán bá ń shoot, èmi ni máa múwèé dání tí máa kọ everything. Tán bá wá record, tọ́gá mi bá ń record báyìí, tán bá pè cut, ọ̀gá mi máa gbé camera fún mi tí máa gbé dání tí mi ò pa. Tó bá tún pọ́n fẹ́ lò, tán bá gbà lọ́wọ́ mi bá máa, "Kí ló dé tó o lè pa camera? Kí ni kan?" Ìgbà míì kan wá tún gbé fún mi.
Tí bá tún pa, wọ́n tún lè gbà lọ́wọ́ mi kán fẹ́ lò kó ní o tún ti pa camera yẹn. So, and that was the beginning of my knowing how to handle camera. Yẹ pé lẹ́ni, to the glory of God, mi ì mọ camera tán lè gbé wá o.
Ẹ gbìyànjú ẹ̀ wò.
Màá lọ, máa padà sí mẹ́nu ni o. Tó bá le jù, a lọ máa reset ẹ̀. Ṣùgbọ́n so bí mo ṣe bó ṣe di pé mi pẹ̀lú wọn ń wọnú ara wọn tó fi di pé acting wọlé nìyẹn. Láàárín ẹ̀ ló jẹ́ pé ààrẹ ni tó rí mi ń bẹ̀ gan ló ti kọ́kọ́ lò mí sínú fíìmù kó tó di pé ọ̀gá mi gan wá fi mí sínú fíìmù bí mo ṣe
Fẹ̀sìn lò yín. Àwọn ọlẹ́jà yọ ẹ́ sàwáwù ń gbà yẹn.
Ẹ nígbà yẹn, Àwọn tí a jọ jẹ́ akẹgbẹ́, kí Ọlọ́run kó bá wa fi ọ̀run kẹ́ Bímpé Adékọ́lá.
tẹjọ jẹ́ akẹgbẹ́. Ìrètí.
Wonderful lady. Àwọn tá a jọ jẹ́ akẹgbẹ́ nìyẹn. Ní Kẹpẹ́là, àwọn tá a jọ jẹ́ akẹgbẹ́ nìyẹn. Bísọ́lá Yóyò, that is Salome.
Ikú ẹ̀ nọ́gbọ́n.
Ikú ẹ̀ nọ́gbọ́n. Àwọn tá a jọ jẹ́ akẹgbẹ́ nìwọ̀nyẹn.
Àwọn Fathia Balógun kọ́, àwọn Fathia, àwọn Rónkẹ́ Òṣòdì Òkè, àwọn èèyàn tí ì dé ni.
Ah, no.
Tọ́pẹ́ Àlàbí ńkọ́?
Lẹ́yìn wa-
Tọ́pẹ́ Àlàbí ńkọ́?
Ẹ ṣe rí, wonderful question. Ẹ ṣe rí case èmi àti Tọ́pẹ́ Àlàbí, ọ̀rẹ́ ni wá, sisters náà dẹ̀ ni wá ni mo máa pè é, torí pé ká tó dénú tíátà láti mọ́ra wa.
Níbo kẹ̀?
Ah, ní Shilon. Ẹ a ti mọ́ra wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó dẹ̀ jẹ́ ẹni tí Ọlọ́run náà fún ní ẹ̀bùn. Ṣe understand? So lẹ́yìn ìgbà tó òun náà wà around nígbà yẹn, bọ̀ nítorí pé a tún ti mọ́ra wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, so àjọ ń bára wa ṣe. Ó tiẹ̀ ní àwọn support gan tó yẹ pé tí bá fẹ́ gbà yẹn, tí má fẹ́ ṣe orin, torí èmi ni mo kọ́kọ́ ń ṣe, tí má fẹ́ ṣe orin, mo fẹ́ ṣe anything, ó máa wà around.
Ok, soundtrack yẹn tí gbogbo ayé mọ̀, Tọ́pẹ́ Àlàbí náà mọ̀, ẹ̀yin ẹ ti kọ́kọ́ ṣe ká sóhun kó tó.
Ah, mo ti ṣe gbà, mo ti ṣe dáadáa. Ó dìgbà tí mo wá travel, ṣe understand?
Kó tó wá náà darapọ̀ mọ́.
Mo ti ṣe dáadáa tó jẹ́ pé a jọ ń ṣe dáadáa ni, ṣùgbọ́n èmi ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn kíní yẹn.
Àṣẹ soundtrack
So mo ń ṣe fún wọn gbà díẹ̀. Ẹ má gbàgbé pé láàárín ẹ̀ náà ni mo ti ní band, torí èmi ti ní band nígbà yẹn. Mo ti ń kọrin káàkiri, mo ti ń lọ.
Irú sórí ẹ̀mí àbórin wo ń bẹ̀?
Ẹ ṣe mọ̀ yí pé mo máa ń sọ pé orin tí mo kọ, mo pè ní funky folklore, ó yàtọ̀ púpọ̀ jù. Òun ló ṣe jẹ́ pé tí n bá jókòó lénìí, tí mò ń gbọ́ Ọmáwùmí, tí mò ń gbọ́ Yẹmí Àlàdé, mo máa ń feel ara mi, màá dẹ̀ máa ní goosebumps, because mo believe pé ohun tí mo fẹ́ ṣe ń gbà yẹn nìyẹn, tó jẹ́ pé àgbékalẹ̀ bóyá bá ṣe package ẹ̀ ni ò ló kù díẹ̀ káàtó. So orin tèmi ń kọ́ ń gbà yẹn, mẹ́yọ̀ ọgbà mílíọ̀nù dípò orin kíkọ, you better take me o for who I am o. Every time I sing, I sing for you. Ká rántí ilé wa o, ìṣẹ̀dálẹ̀ wa o. Áfíríkà lulẹ̀ mi o, ibẹ̀ náà bí mi. Ara ẹ bá mi yọ̀, adúláwọ̀ ni mo jẹ́. Africo dey greet you. So tropical Havana. So the music tí mo ń kọ is folklore music, but there is a way tí mo ṣe ṣe tó tún yàtọ̀ sí ti torí ìgbà yẹn tí mo jáde, 1991 ni record mi àkọ́kọ́. Àwọn èèyàn á ní, "Ah, ó fẹ́ sound bí Elémùrè o." No, ó tún yàtọ̀. Ẹ ó fẹ́ sound bí Comfort Ọmọgẹ̀ o, ó tún yàtọ̀. So ó yàtọ̀.
Mo rí gbé síbì kan báyìí pé, ah.
So èmi fún mo bó dẹ̀ ṣe wá sọ́kàn mi lèmi ṣe kọ́. Ó dàbí pé feel sí Lagos State, mo lọ sí Èkìtì briefly, mo tún wá padà.
Ẹ ṣáà tẹ̀wé ẹ̀ bọ́nú ara wọn lọ.
Feels yẹn ló control composition tó jáde, ṣe understand?
Jáde.
But lẹ́yìn ìgbà yẹn ló fi di pé mo bẹ̀rẹ̀ sí ṣe àwọn ìpolówó yẹn ní àsìkò yẹn kó tó di pé mo wá
Tó ẹ̀yà táwọn akáàkiri àgbáńlá yé, ẹ̀ tí àwọn alóyìn bí mo sọ, gbajúgbajà olórin, onítíátà, cameraman àti gbogbo ẹ̀, àti dókítà, gbogbo ẹ̀ náà ni wọ́n kó jọ tí wọ́n lè ń fi bẹ̀ tí wọ́n fi ń ṣe ọlá dáadáa. Ṣùgbọ́n lónìí wo gan ni a lè sọ pé tó Bọ́sẹ̀ Olúbọ̀ Adégẹyè o, ìwọ lẹ gbájúmọ́ gan tẹ jókòó sórí ẹ̀ báyìí?
Ẹ ṣe, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ní pé Ọlọ́run ló ní mí. Mo gbàgbọ́ wípé iṣẹ́ healing, pé calling mi ni, because mo wà ní ọmọ ọdún 11 tí èèyàn kan tó jẹ́ àwọn tí a lè pè ní alágbára ní ìlú ìyá mi tó ti jíṣẹ́ yẹn. Ó jẹ́ tí má ti rántí àsìkò yẹn, ó máa jẹ́ kí n gbàgbọ́ nínú wòlíì nísìn, because téèyàn bá lè sọ nǹkan nígbà tí mo wà ní ọmọ ọdún 11, mo ti ń súnmọ́ 60 báyìí, mo ti wo 60. So téèyàn bá lè sọ nǹkan gbà yẹn, Tó dẹ̀ yẹ pé ohun tó dẹ̀ sọ, mẹ́tẹ̀ẹ̀ta tó dẹ̀ sọ, ó dẹ̀ wá sí ìmúṣẹ. So ó àtìgbà tó ti wá sí ìmúṣẹ, máa ń rántí bàbá yẹn, ó ti kú. Olórí Erígbẹ́. Àwọn tó bá jẹ́ ọmọ Ìfọ̀n Aláàyè, wọ́n á mọ ẹni tí mò ń sọ, wọ́n á mọ ìdílé wọn. So Ọlọ́run kàn mọ̀ọ́mọ̀ ó mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn jáde nínú mi. Ṣe understand? Mo ṣe orin mi, mo ṣe fíìmù mi, mo ṣe gbogbo ẹ̀. Àmọ́ ohun gbogbo ohun tó wù mí ṣe ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi ni mo wá ṣe eventually. Ṣe understand?
So bọ́ ẹ̀ṣọ́ ọlọ́pàá.
Òun náà ni mo ń sọ. Màá wá sọ fún yín pé bàbá yẹn ní, ó ní èèyàn mẹ́ta ló wà nínú ọmọ yìí, ó ní kán tọ́jú mi dáadáa. Èèyàn mẹ́ta tó pè, ó ní máa jẹ́ gbajúgbajà tí wọ́n máa mọ̀ o. Ó ní láàárín ẹ̀, ó máa shake díẹ̀. Ó ní bọ̀ máa jẹ́ gbajúgbajà. Ó ní mo dẹ̀ máa máa ṣe ìwòsàn. Ó ní tí n bá dọ́gbọ́n sí i, ó ní máa jókòó báyìí tán máa máa wo iṣẹ́ lọ́dọ̀ mi. Ó ní àfi tán bá dọ́gbọ́n sí i. Ó ní bí wọ́n dẹ̀ ṣe ń wò mí yìí, ó ní ọlọ́pàá ni mí. And lónìí mo lè sọ categorically pé gbogbo ọ̀rọ̀ yẹn ló ṣẹ.
Ẹ̀ṣọ́ ọlọ́pàá náà?
Mo ṣiṣẹ́ ọlọ́pàá.
Bọ́lá ti ṣe ọlọ́pàá mọ̀mọ́.
Ṣe rí ọlọ́pàá tí èmi ṣe, ọlọ́pàá kó lè dára ni, gbogbo ìwà ìbàjẹ́ kó lè dá, kó lè kúrò ní àwùjọ, kó lè kúrò láwùjọ, òun ni ọlọ́pàá tí èmi ṣe. Ọlọ́pàá tí èmi ṣe, a kì í sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. A kì í sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀.
Ká ṣẹ́wélé.
Ká ṣáà máa ṣe dáadáa, ká máa gbogbo ohun tá a bá lè múlé ayé dáa ni ká máa ṣe. Ìwà ìbàjẹ́ kó má sí láwùjọ.
Ká jìnnà sí i.
Òun ló jẹ́ pé mo fi pera mi bẹ́ẹ̀. Ibi tí mo sùn sí nìyẹn.
Ká ṣẹ́wélé, ká ṣẹ́wélé.
Yeah. So àwọn nǹkan máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé èèyàn máa gbọ́ àwọn nǹkan kan tó bá wá reflect tó jọ bẹ́ẹ̀, èèyàn á mọ̀ pé àwọn kan ní àǹfààní láti rí tí wọ́n lè rí ọjọ́ iwájú. Bí àwọn kan ṣe rí nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tí tán bá rí yàn sìn, tán lè sọ nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Bẹ́ẹ̀ làwọn kan lè rí, tán lè sọ nǹkan tó ti wà. Torí Bíbélì gan ó fi ìdí ẹ̀ múlẹ̀. Àwọn kan rí iwájú ní Bíbélì, àwọn kan rí ẹ̀yìn nínú. Ẹni tó kọ bí Genesis kò sí ńbẹ̀ nígbà tó kọ Genesis. Orí ìmísí yẹn ló ṣe kọ́ ní àtètèkọ́ṣe. Ẹni tó dẹ̀ kọ Ìfihàn, Ìfihàn ò tí ì ṣẹlẹ̀, ìjọba ọ̀run ò tí ì dé, ṣùgbọ́n ó ní ìmísí yẹn láti rí.
Bí bó ṣe máa rí rèé.
Bẹ́ẹ̀ni, pé bó ṣe máa rí lélẹ́yìí o.
Bí ó sì ṣe rí náà nù.
Àá, ìgbàgbọ́ ni, nǹkan tó ń pè ní ìgbàgbọ́ nìyẹn. Nǹkan tí èèyàn gbàgbọ́ láì fi ojú rí.
Pẹ̀lú ògo Ọlọ́run. Àṣà arífọ́nrán kan gbà tí Fathia Balogun tó ṣe òkú ìyá rẹ̀. Bó bá lọ báyìí, ẹjọ́ ń lọ ni. Bó bá lọ báyìí, ẹjọ́ ń lọ ni. Bó lẹ́yìn àti Fathia Balogun?
Ọ̀rẹ́ mi ni, ìyàwó ọ̀rẹ́ mi dẹ̀ ni.
Ta lọ̀rẹ́ yín?
Saheed lọ̀rẹ́ mi.
Ah!
Ṣé mo yí pé kò pẹ́ náà tí àwádé náà ni Saheed wá. And Saheed has been a he was a professional dancer. Ṣe pé oníjó gangan ni Saheed. So ìgbà tó dé, àwa jẹ́ àwa alákọ̀wéism.
Alákọ̀wé lẹ́yìn.
Àwọn alákọ̀wé. So ọ̀rẹ́ mi ni Saheed. Àwa tí ọ̀rẹ́ mi ni Saheed, ọ̀rẹ́ mi ni Yomi Fash-Lanso.
Fash-Lanso.
Ọ̀rẹ́ mi ni Àjàlá Jalingo. Àwọn kan jẹ́ wọ́n wà nínú fíìmù yìí tó yẹ pé wọ́n jẹ́ ọ̀rẹ́ mi tá a jìjọ máa ń jókòó, tí ó jẹ́ pé ìgbà míì ó máa jẹ́ mi nìkan ló máa jóbìnrin láàrin wọn.
Àjàlá Jalingo. Akeem Àjàlá Jalingo.
Yes, wọ́n bá fẹ́ sìn mí, wọ́n jọ máa sìn mí pọ̀ at the same time. Tẹ́nìkan bá fẹ́ dẹsẹ̀ dúró gan, the other one máa ní kí ló ń dúró dé. So àwọn ní ìrìn àjò mi ọlọ́kùnrin dé mi kọ́kọ́ hàn sí. Ìgbà tó hàn sí wọn gan ṣe mo ní fẹ́m fẹ́m.
Fẹ́m.
So àwọn ọ̀rẹ́ mi nìyẹn. So Fathia ọ̀rẹ́ mi ni, sister mi ni, ó tún wá jẹ́ ìyàwó ọ̀rẹ́ mi. So ó dẹ̀ máa ń ní àwọn tí ọ̀rọ̀ èèyàn fi lè wọ̀, ṣe understand, láàrin ọ̀rẹ́ mi pẹ̀lú ẹ̀, ó yéra, ó dẹ̀ simple, kò le. Ẹ̀ á
Wọ́n wọ́n ní àkàlí ìburú.
Ṣe rí, àwọn méjèèjì ló firm, ṣùgbọ́n àwa méjèèjì ó simple. A lè má ríra wa fódìdí ọdún kan, ọdún 2, but tá a bá ti sọ̀rọ̀, kò ń pẹ́. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, tó bá fẹ́ drop message sí rẹ́rẹ́, ó ti dùn, kò ń ṣe àfipá ṣe máa wára kiri.
Ṣùgbọ́n ọjọ́ tẹ bá pàdé, sọ̀rọ̀sọ̀rọ̀ náà ni.
Yes, tá a bá ti pàdé wa, pàdé ara wa.
Èmi á fẹ́ bèrè kí nǹkan fẹ́ kẹ́ ṣe, mo fẹ́ kẹ́ àwọn èèyàn tí ń gbé kiri, mo fẹ́ kẹ́ bá mi yànnà náà bí wọ́n náà ti parí ìjà sí lóòótọ́ ni.
Ṣe
Saheed àti Fathia, ṣe lóòótọ́? Kan sọ fún mi káwọn ti ilé mọ́ mọ̀.
Ṣe rí, number one, olóòtú, mi ò ní àǹfààní láti sọ̀rọ̀ lérí relationship èèyàn, torí pé ṣe rí relationship, ṣe rí èèyàn méjì tó wà ń bẹ̀, àwọn ni ó mọ̀.
Náà. Náà ló yé.
Awo àkọ́kọ́ òun ni awo relationship.
Awo.
Òun ni awo àkọ́kọ́. Òun is the first secrecy. So tí n bá rí ọkùnrin àti obìnrin tó ń jà, táwọn èèyàn bá ń dá sí lọ́tún, tó bá dá sí lósì, mo máa ń fẹ́ kí àwọn èèyàn kọ́kàn mú morals bẹ̀, kọ́ máa wo ìjà ibẹ̀, kọ́kàn caution ìyàwó tó bá jẹ́ pé ìyàwó ló ń ṣàṣejù, kọ́kàn caution ọkọ tó bá jẹ́ ọkọ ló ń ṣàṣejù.
Tẹ́gbẹ́ tiẹ̀ ló bá pọ̀ jù.
So kọ́kàn mú morals kan jẹ́ kí ó yẹ kọ́ ní kọ́ fi àyè communication lẹ̀, but ká máa dá sí ọ̀rọ̀ ọkọ àtìyàwó kò sábà wà ní ọ̀rọ̀ mi. That's why tó jẹ́ pé kò sẹ́ni tó bá mi dá sọ̀rọ̀ èmi àtọkọ mi rí, kò sí.
Á débẹ̀ náà pẹ̀lú ògo Ọlọ́run.
Kò sí. So ní area yẹn, tí wọ́n bá sọ pé àwọn parí, àwọn ẹ máa rí mi pé ìjọ kan ẹ kàn rí mi gbọ̀ngàn gbọ̀ngàn gbọ̀ngàn, ẹ̀yin èèyàn, ẹ bá mi jó, ẹ bá mi yọ̀ o, ẹ ẹ ẹ. So tó bá ní bẹ́ẹ̀ ni, mo wà lára àwọn tí inú ẹ̀ máa dùn púpọ̀, torí màá lè jókòó sáré àwọn méjèèjì. Kò ní ṣe pé ah, àbí ó ṣe gbèjà Saheed ni, àbí ó gbé, màá lè jókòó báyìí láàrin àwọn méjèèjì pé okay.
Mọ̀mọ́, ṣùgbọ́n lónìí a rí pé nípa tí Ẹfúnróyè Unicorn, a rí pé tí Saheed bá jó báyìí, Fathia ó jó báyìí, Khalid ọmọ wọn náà wà láàrin àti Jamalu, wọ́n ṣàjọ ń kọ́ ọmọ olùbọ̀pọ̀.
So, inú mi á dùn. Ah, mo Mo like Mo like ẹ̀. Mo máa ń gbádùn ẹ̀ ni.
Ẹ fẹ́ bẹ́ẹ̀.
Tí n bá ti feel ẹ̀ báyìí, bá ti play ẹ̀ báyìí, màá tún play ẹ̀, màá tún play ẹ̀, màá tún ṣe báyìí, ah, so mo enjoy ẹ̀ gan.
Tí a bá wo Ẹfúnróyè the Unicorn yìí, Saheed ó jó báyìí, Fathia ó bì báyìí, Jamalu ó jó tiẹ̀ wájú, Khalid ó jó tiẹ̀ lẹ́yìn. Àwọn tí wọ́n wájú olólùfẹ́ wọn, wọ́n rí inú wọn dùn, ara wọn yá.
Inú mi dùn.
Pé àwọn ọmọ ṣe àṣẹ ọmọ ló parí kínní nìkan táwọn Sẹ́ríkì Sàràkí ò rí parí ńgbà náà lọ.
Ẹni tó bá ti rí bẹ́ẹ̀, tó bá ti rí bẹ́ẹ̀ báyìí, mo máa gbàlù gan. Ẹ máa jó.
Ṣé kò tíì rí bẹ́ẹ̀ ni?
máa yọ̀ O. Ẹ òun náà ni mo ṣe sọ fún yín pé
Tó lójú tèmi ó ti rí bẹ́ẹ̀, lójú tèmi ó ti rí bẹ́ẹ̀ o.
Láti lè gbọ́gbọ́n ọ̀hún ẹni ẹ ṣe rí ẹ, gẹ́gẹ́ bí mo ṣe sọ, tọkùnrin àti obìnrin bá ṣílẹ̀kùn tán bá wọlé, ọkùnrin àti obìnrin tó bá ṣílẹ̀kùn tó bá wọlé, àwọn ló mọ nǹkan tán lọ ṣe.
Ká mọ̀ tù o.
Ẹ̀hẹ́n. So tí wọ́n bá wá sọ pé wọ́n ti parí ẹ̀ báyìí pátápátá, gbogbo number one lèmi tínú mi máa dùn.
Ẹ mọ̀ wọ́rì, ṣàkọ́ mẹ́ńbí èèyàn ya Khalid ni yóò bá gbé ya Khalid wá bí tí wàá sọ fún wa pẹ̀lú ògo Ọlọ́run.
Bẹ́ẹ̀, kò sí problem.
Ṣùgbọ́n èmi ní ìbéèrè ńlá mẹ́ta kan o, ẹ wàá mú kan bẹ̀ dóńdó orí ẹ̀, àjọ wa sọ ń bí a sọ nípa ìlú dòmí, iṣẹ́ àbáláyé wa ń bí, iṣẹ́ wa, òwò wa tá a mọ̀ dáadáa nílẹ̀ Yorùbá, àti oúnjẹ tí a máa ń jẹ láwọn ìlú, láwọn ìgbèríko tó jẹ́ tilẹ̀ Yorùbá. Ìwọ lẹ́fẹ̀ẹ́ sọ ń pẹ̀ ń bẹ̀, ẹ mú kan ní mẹ́ta: ìlú, iṣẹ́ ìṣẹ̀ǹbáyé àti oúnjẹ.
Ìlú.
Ìlú lẹ́fẹ̀ẹ́ sọ àbí?
Ìlú. Iṣẹ́ Ìṣẹ̀ǹbáyé.
ìṣẹ̀ǹbáyé. Àti oúnjẹ jíjẹ.
Oúnjẹ ní ṣé nílẹ̀ Yorùbá?
Nílẹ̀ Yorùbá ni o.
Ẹ máa mú iṣẹ́ ìṣẹ̀ǹbáyé.
Iṣẹ́ ìṣẹ̀ǹbáyé.
Bẹ́ẹ̀.
Ó yá, ẹ wá dárúkọ iṣẹ́ ìṣẹ̀ǹbáyé márùn-ún tí wọ́n ṣe káàkiri ilẹ̀ Yorùbá.
Èkíní ni iṣẹ́ àgbẹ̀.
Iṣẹ́ ilẹ̀ wa.
Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀dẹ.
Àgbẹ̀dẹ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn awónitúnrin lọ.
Bẹ́ẹ̀ ni. Iṣẹ́ onídìrí, iṣẹ́ ìdìrí. Bẹ́ẹ̀ ni. Iṣẹ́ àwọn tó ń rẹ aṣọ.
Àwọn aláró.
Àwọn aláró, iṣẹ́ àwọn aláró, iṣẹ́ àwọn agọ̀pẹ.
Àwọn tó ń kọ̀pẹ.
Àwọn tó ń kọ̀pẹ.
Ẹ ṣeun, àmọ̀ríbá àwọn onígbàjámọ̀ náà wà ń bẹ̀ o.
Onígbàjámọ̀ wà.
Onígbàjámọ̀ wà ń bẹ̀. Màmá ti sọ o, wọ́n ti ní pé iṣẹ́ kákọ̀pẹ gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ní iṣẹ́ kí adáró, àwọn tí wọ́n ń ṣe lábẹ́òkúta tó ń ṣe ní Òṣogbo. Ṣùgbọ́n lábala àríwísí ní comment section ń bẹ̀ yẹn, ṣé ẹ mọ́ ń kọ̀pẹ lẹ́kọ̀ọ́ ṣá, níbo náà ń bẹ̀? Ìkejì, ṣé gbogbo ìlú náà ti ń ṣe, náà ti ń dáró, náà ti ń ṣe gbogbo à ń wọ yìí tí mo wọ̀ yìí? Ẹ wá ẹ fi sí abẹ́ abala àríwísí ibi tí a ó ti tún jọ wò ó. Tá a bá ń sọ nípa Bọ́sẹ̀ Olúwọ̀, orúkọ kan tá à ń fi kún aya Adégẹyè, Adégẹyè ìlú wo, Adégẹyè wo gan la ń sọ?
Ah, ọmọ bí ní Ọ̀yọ́ o. Adégẹyè, ọkọ orí mi, ọkọ àyà mi, King Sunny Adé.
Pam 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 pam.
Sunday Adéníyì Adégẹyè.
Pàpàlà. Mo ti ń ta gìtá ni, ata gìtá bí ẹni láyé. Ìrìn àjò ẹ̀yìn àti King Sunny Adé ó mọ̀ dùn gbọ́ngbọ́n, kò ní burú, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Adúpẹ́ fọ́lọ́run.
Kí wàá ní orúkọ ńlá tán ní ipò tán wà ní Nàìjíríà lónìí àti káàkiri àgbáyé, ọ̀nà wo ló gbà fi ràn yín lọ́wọ́ nínú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí?
Ẹ gbogbo nǹkan láyé yìí, ká máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Mo máa ń sọ ọ̀rọ̀ mi, Ọlọ́run ti kọ gbogbo ìwé ìrìn àjò mi bó ṣe kọ ti oníkálukú náà. Gbogbo wọn bí mo ṣe rìnrìn àjò mi, ó yé Ọlọ́run, kò ń ṣe èmi fúnra mi ni mo plan ẹ̀.
Ọlọ́run.
Gbogbo ohun tí mi ò plan, ṣe understand, Ọlọ́run mọ̀ bó ṣe plan gbogbo ẹ̀. Mi ò lé wọn kiri, àwọn náà ò lé mi kiri. Ṣùgbọ́n Ọlọ́run kọ ìrìn àjò yẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fi ṣe ìrọ̀rùn.
Alhamdulillah.
Èmi jẹ́ nìkan tí ò kì í encourage anybody pé kó lọ ṣe polygamy, because my own is peculiar, my own is Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn. Èmi náà ò dẹ̀ kọjá àyè mi. So Ọlọ́run ló to gbogbo ètò yẹn tó dẹ̀ fi rọ̀ mí lọ́rùn. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé pé mi ò ní ìdààmú, èmi náà ò dẹ̀ kọjá àyè mi. So nípa ti pé ọ̀rọ̀ wọn ó ràn mí lọ́wọ́.
Ẹ̀ tó fi ń kun yín lọ́wọ́ dì iṣẹ́ tẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ ni, kò sí, oníkálukú ló ní áńgẹ́lì tí Ọlọ́run fún. Gbogbo ẹni tí Ọlọ́run máa lò fún gbogbo wa pátápátá, kọ́lọ́run kó fi hàn wá lásìkò.
Allahumma.
Yàtọ̀ sí pé mo gbìyànjú fúnra mi, torí gbogbo ohun tí mò ń ṣe mo ti ń ṣe náà, mo gbìyànjú fúnra mi. Àmọ́ èyí tí ọkọ mi ṣe ó pọ̀ jọjọ, ó jẹ́ àwòkọ́ṣe fún mi. Wọ́n dẹ̀ jẹ́ tí n bá fẹ́ ṣe nǹkan báyìí, tí n bá ti ń gbé, mi kì í dúró dè wọ́n o. Mo ní àṣà yẹn, àwọn gan máa ń sọ, mi kì í dúró dè wọ́n kí n tó ṣe nǹkan. Màá ti ṣe, màá ti máa plan ẹ̀, màá ti ní, "À, kábíyèsí, báyìí báyìí ni." Nǹkan tó bá ní agbára, bóyá mo fẹ́ àdúró tì ní, bóyá wọ́n á fi ràn mí lọ́wọ́, but èmi ni máa ṣe àgbékalẹ̀ nǹkan tó dẹ̀ nídìí nìyẹn, wípé ohun tó bá fẹ́ ṣe, rò ó, plan ẹ̀, gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Téèyàn bá ti gbé ìgbésẹ̀, ọkọ mi á support ẹ̀.
Tẹ bá fẹ́ kanlẹ̀kùn kan, tẹ ní èmi ìyàwó KSA ni o, ṣé wọ́n mọ̀ ń ṣiṣá bó lè mọ báyọ̀ sáré ṣiṣí?
Ìrọ̀rùn ní gbogbo ọ̀rọ̀ mi bá dé.
Alhamdulillah.
Nítorí pé kí n tó sọ pé ìyàwó KSA, ah, ó pẹ́ díẹ̀.
Ẹ ti ba níbi tó lápẹẹrẹ.
Ó pẹ́ díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kí n tó, mo jẹ́ ẹni tó yẹ pé kò mọ́ mi lára, ṣe understand? Ohun tí mo bá ń fẹ́, tó bá yẹ pé nípa iṣẹ́ ọwọ́ mi ni, màá ti ṣiṣẹ́ yẹn. Tó bá yẹ nípa ìwé ni wọ́n fẹ́ mọ̀, màá ti kàwé yẹn débẹ̀. Tó bá jẹ́ nípa gbogbo ẹ̀, so nǹkan tó ń ṣe fún mi pé wọ́n ń consolidate nǹkan, mi ò mọ Ẹ̀hẹ́,
Òun náà ni òun náà ẹ mọ̀ lọ. Tí wọ́n bí àlékún ló ń padà jẹ́.
Yes, ó jẹ́ àlékún tó wá jẹ́ àpọ́nlé ṣẹ̀rọ̀, ó jẹ́ àlékún tó jẹ́ àpọ́nlé. So gbogbo ìgbà náà ni máa ń appreciate wọn pé béèyàn bá mọ̀ mí mọ́ wọn, á túbọ̀ jẹ́ kí nǹkan tí mo tún ṣe náà kó túbọ̀ fẹ̀ sí.
Túbọ̀ fẹ̀ sí dáadáa ni.
Àwọn dẹ̀ máa ń sọ pé, "Ah, gbogbo èèyàn ló mọ̀ àwọn o, Olúbọ̀ ló mọ̀ èèyàn o," pé gbogbo èèyàn ló mọ̀ Sanni o, ṣùgbọ́n Olúbọ̀ ló mọ̀ èèyàn o, nítorí pé èmi náà mo ò fira mi lẹ̀. Ọlọ́run ni o, mi ò fira mi lẹ̀. Gbogbo nǹkan tí mò ń ṣe, mo máa ń ṣe ìjáfáfá lórí àwọn nǹkan mi. Mo dẹ̀ máa ń fi appeal sáwọn èèyàn wípé prayer to God and hard work is the best téèyàn lè ṣe fúnra ẹ̀. Mo máa ń gba àdúrà gidigidi, àmọ́ mi ò kí ń sọ Ọlọ́run di messenger, no. Àárọ̀ máa ṣe àwọn nǹkan tó bá yẹ kàn wá ń bẹ̀ o.
Ká má sọ Ọlọ́run di messenger.
Ká má sọ Ọlọ́run di messenger. Nǹkan tí mi fẹ́ nìyẹn. Kẹ máa believe pé Ọlọ́run ni, ẹ máa lọ sí ìṣọ́ òru everyday, kẹ máa lọ sí, kẹ máa ṣàdúrà everyday, kẹ máa ṣe nǹkan tó yẹ kẹ ṣe. Èmi ò gbàgbọ́ nù yẹn.
Ṣiṣẹ́, ṣàdúrà.
Kéèyàn ṣiṣẹ́, kó ṣàdúrà, òní tèmi.
Òun náà ni ẹgbọ́n látẹnu ìyá wa, kò ní burú, kò ní bàjẹ́ lágbára ọba aláwòrán àbí tó. Kí ni tuntun?
Tuntun tó ń bọ̀ lọ́nà náà ni pé, hey, láìpẹ́ láì jìnnà, iṣẹ́ ńlá ó máa jáde. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe ń sọ, iṣẹ́ tí mo gbà gẹ́gẹ́ bí ohun tí mo kà ni pé prevention of diseases. Tẹ́ bá ti rí any signs and symptoms tí ò dá lára yín, ẹ tètè pariwo jáde. Àìsàn ó dàbí oyún ni, lóṣù kan, lóṣù 2, ẹ̀yin lẹ wà ní nkẹ́ à. Tó bá ti pẹ́, tó bá ti dàgbà, ó ti gba agbára mọ́ yín lọ́wọ́. Tẹ́ bá ti rí ohun tí kò dára, ẹ tètè lọ check, ẹ yé pariwo pé kò sówó.
Ṣé wọ́n lè kàn sí yín ṣá?
Bẹ́ẹ̀ni.
Ẹ fáńdù yín lẹ̀, áńdù wo náà lè kàn sí?
Bọ́sẹ̀ Olúbọ̀ ni, Bọ́sẹ̀ Olúbọ̀ Adégẹyè. Bóyá Facebook ní o, bóyá everywhere, Bọ́sẹ̀ Olúbọ̀ Adégẹyè.
Láti ọ̀dọ̀ ọ̀gá wa yẹn, arábìnrin Yọ̀sọ́lá ọmọ Akíndẹ́jú, ayé àṣekún wọn ní kábíyèsí kábíyèsí kí tó mọ́mọ́ wa, ẹ̀ṣẹ̀ tẹ̀ bá a débi o.
Eléyìí ó mà dáa o.
Àdúpẹ́.
Ẹ ṣeun gan ni, mo dúpẹ́. Oyin mọ́mọ́ òun lè tò.
Ètò náà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Adéròmú Kazeem lórúkọ tèmi o, ọmọọba ní sàárẹ̀ olú, ọmọ àjàlá ẹni, ọmọ àjàlá ọ̀sán, ọmọ ajíkànjé adé, ọmọ láàmílẹ́kún olùpàkó dàda, mo lè ṣàngó ará àbáyọ̀mí ọ̀yà àdíòrì òrẹ́ tí gbogbo ara ajíkànjé ń fi òbí kàn kẹ́kẹ́, òun náà ni ọ̀yà ara alájọ ló ń fojú di o. Bàbá délé olókè ní sàárẹ̀, bàbá mi àlàbí ń bẹ níbẹ̀ níbi tó ti ń ṣe ààyè àgbàlagbà. Ó dàbọ̀.